Èyí lohun tí mo mọ̀ nípa ikú Timothy Adégòkè. Adéṣọlá Adédèjì tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura Hilton nílùú Ilé-Ifẹ̀ níbi tí akẹ́kọ̀ọ́ fásitì OAU ní Timothy Adégòkè kú sí lóṣù kọkànlá ọdún tó kọjá ti sọ pé òun kò gbìmọ̀-pọ̀ pẹ̀lú ẹnikẹ́ni láti pa olóògbé náà. Nígbà tó ń wí àwíjàre rẹ̀ níwájú adájọ́ ilé-ẹjọ́ gíga ìlú Òṣogbo lọ́jọ́ Etí Friday ọjọ́ 16 oṣù kejìlá ló ṣàlàyé pé aago 2 ọ̀sán ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2021 lòún wọṣẹ́, kò sì sí àlejò kankan tó wá sí òtẹ́ẹ̀lì títí di nǹkan bíi aago 5:30 ìrọ̀lẹ́. Ó ní nígbà tí aago 6 ìrọ̀lẹ́ kù díẹ̀ ní àlejò ọkùnrin kan dé, ó sì sọ pé òun yóò gba yàrá tí owó rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún 18.5 náírà fún ọjọ́ 2. Adéṣọlá fi kún un pé mo pe máníjà ìyẹn Oyètúndé Kazeem pé kó wá sísàlẹ̀, mo sì kó kọ́kọ́rọ́ àwọn yàrá tó jẹ́ iye owó yẹn fún un. Àwọn méjèèjì jọ lọ sí òkè. Nígbà táwọn méjèèjì padà sísàlẹ̀ ni máníjà sọ fún mi pé àlejò yẹn ti mú yàrá tó ní nọ́mbà 305. Mo béèrè lọ́wọ́ àlejò yẹn pé báwo ló ṣe fẹ́ sanwó, ó sì sọ fún mi pé òun kò ní náírà lọ́wọ́, ṣe lòun fẹ́ ṣe tiransífà. Mo pe máníjà lórí fóònù pé kó padà wá sí reception tí mo wà láti ṣàlàyé fún un nítorí àlejò àkọ́kọ́ tá a máa ní lọ́jọ́ yẹn ni a sì nílò láti ra àwọn nǹkan kan sí òtẹ́ẹ̀lì. Máníjà mọ̀ pé àlejò yìí sanwó sínú àkáǹtì mi láti lè fi ra àwọn nǹkan bíi dísù àtàwọn àtúnṣe kéékèèké kan. Ọkùnrin yìí sọ ẹgbẹ̀rún lọ́nà 37 sínú àkáǹtì mi, mo sì fún máníjà ní ATM mi láti gba owó yẹn láti lè fi ra dísù. Lẹ́yìn tí ọkùnrin yìí, àlejò 15 míì ni mo tún gbà sínú òtẹ́ẹ̀lì lálẹ́ ọjọ́ yẹn, gbogbo wọn sì jẹ́ 16. Láàrin aago 11 sí 12 òru ni mo palẹ̀ ìwé àkọsílẹ̀ mọ́ lójú máníjà, mo sì fi fóònù mi ya àwọn àkọsílẹ̀ tí mo ṣe lọ́jọ́ náà. Aago 5:30 ìdájí ọjọ́ 6 oṣù kọkànlá ni ọ̀gbẹ́ni Olúwọlé Lawrence dé láti yẹ àwọn yàrá tí a kò gbàlejò sí wọn wò, a sì jọ kà wọ́n. Lẹ́yìn náà ló buwọ́ lu àkọsílẹ̀ mi tó sì sọ pé ohun gbogbo ló lọ dáadáa. Láàrin aago 8 àárọ̀, máníjà sọ fún mi pé òun lọ sí ìrìn àjò, mo sì wà níbẹ̀ títí di aago 12 ọ̀sán tí Magdalene dé síbi iṣẹ́. Mo ṣàlàyé fún un pé àwọn àlejò méjì ṣì wà nínú yàrá wọn tí wọ́n ti sanwó ọjọ́ 2 tẹ́lẹ̀ fún. Lẹ́yìn gbogbo eléyìí ni mo rìnrìn àjò lọ sílùú Iléṣà. Lọ́jọ́ kẹsàn-án oṣù kọkànlá, Esther Ashigo pè mí lórí fóònù pé ìpàdé kan wà nílé alága wa ní Parakin. Mo sọ fún un pé n kò lè ráàyè wá nítorí n kò sí nílé Ifẹ̀. Nígbà tó tún di aago 8:30 ni Quadri náà tún pè mí lórí ìpàdé yẹn. Báyìí ni mo ṣe forí lé Parakin. Adéṣọlá sọ síwájú sí i pé nígbà tóun débẹ̀, òun ti bá àwọn òṣìṣẹ́ kan níbẹ̀. Rahim Adédọ̀yìn sì mú mi lọ sínú ilé mìíràn tó wà nínú ọgbà wọn. Ó fún mi ní rìsíìtì àti ìwé àkọsílẹ̀ kan tí wọn kò kọ nǹkan kan sí pẹ̀lú nọ́mbà 7316 pé kí wọ́n bu ọwọ́ lù ú. Ó ní nígbà tóun béèrè pé kí nìdí ẹ̀, Rahim sọ pé àṣìṣe wà nínú àkọsílẹ̀ tóun ṣe lọ́jọ́ 5 oṣù kọkànlá ni. Ó ní nígbà tó di pé àwọn ọlọ́pàá mú àwọn tí wọ́n fi àkọsílẹ̀ ọjọ́ ìṣẹ̀lẹ̀ náà hàn òun lòun rí i pé orúkọ àlejò tó jẹ́ nọ́mbà 1 kò sí níbẹ̀ mọ́ àti pé kì í ṣe ìwé àkọsílẹ̀ tóun buwọ́lù lọ́jọ́ náà ló wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Lẹ́yìn táwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ yòókù àti agbẹjọ́rò olùpẹ̀jọ́ ìyẹn Fẹ́mi Fálànà fọ̀rọ̀ wá a lẹ́nu wò ní gbogbo wọn fẹnu kò láti sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 2 oṣù kejì ọdún 2023. Florence Babasola ló ṣàkójọpọ̀ ròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.